Aláròye máa wí o.
Ìṣẹ̀lẹ̀ ìjínigbé, ẹ̀sùn tí Gani Adams fi kan àwọn gómìnà ilẹ̀ Yorùbá yìí lágbára o. Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá, Ìbà Gani Adams, ti bu ẹnu àtẹ́ lu ọwọ́ yọ̀bọ́kẹ́ àti ìwà àìbìkítà tó ní àwọn gómìnà ìpínlẹ̀ Yorùbá gbogbo fi mú ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́hẹ láàrin ìlú, pàápàá jùlọ bí àwọn ajínigbé kan ṣe lọ́ọ́ jí àwọn aráàlú gbé nílùú Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀ níjọba ìbílẹ̀ Oríire nípínlẹ̀ Ọ̀yọ́ láìpẹ́ yìí. Ọjọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 19 oṣù karùn-ún ọdún yìí ní Ibà Gani Adams sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nípa bí àwọn ajínigbé ṣe ń ṣìwà-hù láàrin ìlú, pàápàá jùlọ láwọn ìpínlẹ̀ Yorùbá gbogbo. Ààrẹ ní ohun ìbànújẹ́, ohun ẹ̀dùn ọkàn ńlá gbáà lọ̀rọ̀ náà jẹ́ wípé lásìkò tá a wà yìí làwọn ajínigbé ti lọ́ọ́ jí àwọn aráàlú kan gbé nílùú Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀ níjọba ìbílẹ̀ Oríire nípínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ mo ti ṣèkìlọ̀ náà ṣáájú àkókò yìí pé káwọn gómìnà ìpínlẹ̀ Yorùbá gbogbo kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú mi, kí wọ́n ṣígun fún mi, kí n lọ́ọ́ kọjú ìjà sáwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá gbogbo náà níbi tí wọ́n wà, kí wọ́n bàa lè mọ̀ wípé a kì í ṣe ọ̀lẹ tàbí ẹran rírọ̀ nílẹ̀ Yorùbá wa níbí. Àwọn gómìnà yìí ni kò gbà sí mi lẹ́nu o, wọn kò tẹ̀lé àwọn ìmọ̀ràn gbogbo tí mo sọ fún wọn. Kinní ọ̀hún ló wáá délẹ̀ tán báyìí. Ọ̀pọ̀ ìgbà làwọn ajínigbé yìí ti lọ́ọ́ jí àwọn ará ìlú gbé láwọn ìpínlẹ̀ kan nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n èyí tó wáyé níjọba ìbílẹ̀ Oríire nípínlẹ̀ Ọ̀yọ́ yìí, ó kọjá sísọ o. Kì í ṣe ohun tó dáa rárá. Bẹ́ẹ̀ ìjọba ló fà á, àwọn ni wọn kò ṣe ohun tó yẹ kí wọ́n ṣe lórí ọ̀rọ̀ ààbò àwọn ìpínlẹ̀ Yorùbá gbogbo. Àìmọye ìgbà ni mo ti kọ lẹ́tà sáwọn ọba nílẹ̀ Yorùbá àtàwọn gómìnà pé kí wọ́n jẹ́ ká gbárùkù ti ètò ààbò láwọn ìpínlẹ̀ Yorùbá gbogbo, ṣùgbọ́n ṣe ni wọn kò kọbi ara sí ohun tí mò ń sọ. Ìbà Gani Adams ní ìpínlẹ̀ Ondo, Èkìtì, Ọ̀yọ́, Ògùn, wọ́n wà lára àwọn ìpínlẹ̀ Yorùbá táwọn agbésùnmọ̀mí ti ń ṣọṣẹ́ jù lọ lásìkò yìí. Bẹ́ẹ̀ bá rántí dáadáa, mo sọ ọ́ nínú oṣù kọkànlá ọdún 2025 tó kọjá yìí pé káwọn gómìnà ìpínlẹ̀ Ondo, Èkìtì àti Ọ̀yọ́ àtàwọn míín ó gbájúmọ́ ètò ààbò wọn, nítorí ó ṣeé ṣe káwọn ajínigbé ó wá ṣọṣẹ́ láàrin àwọn ìlú yìí. Ṣùgbọ́n ìjọba láwọn ìpínlẹ̀ náà kò gbé ìgbésẹ̀ gidi lórí ọ̀rọ̀ náà títí dìgbà tí àwọn ajínigbé tó wáá ṣòro bíi àgbọn fún wọn nípínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá, ìwọ̀nba lohun tí agbára mi lè ká lórí ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè yìí, ṣùgbọ́n tí wọ́n bá ṣe àtìlẹ́yìn gidi fún mi nílẹ̀ Yorùbá, mà á kó àwọn ọmọ ogun mi wọnú igbó lọ bá àwọn ajínigbé yìí. A máa lé wọn dànù kúrò nínú àwọn igbó ọba gbogbo tí wọ́n wà. A máa fọ ìpínlẹ̀ Yorùbá mọ́. Bẹ́ẹ̀ ni Gani Adams sọ. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.